Ọya Ológùdù ló sì ń ṣeré lọ́wọ́lọ́wọ́. Orí irin tẹ́ẹ́rẹ́ ni Ọya wà tó ti ń ṣeré lọ́wọ́ báyìí. A pe eré eléyìí ní Best of Ọya Ológùdù. Lutas Films and Record International, agbáṣà ní gbogbo àgbáyé káàfàtà, ọ̀nbáyà ajá ní Ṣàngó ló ní ṣẹ́rẹ́ ẹ̀ níléeṣẹ́ wa. Àṣà àti ṣe Yorùbá yìí àwa la ní. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá subscribe sórí YouTube channel wa kẹ́ ẹ lè gbádùn àwọn iṣẹ́ tó jọ mọ́rú eléyìí, gbogbo iṣẹ́ ìbílẹ̀, ṣẹ́gun, ìgúnnukó, gẹ̀lẹ̀dẹ́ àtàwọn ìṣẹ̀ṣe bẹ́ẹ̀ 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 lọ. Ẹ máa subscribe sórí channel wa, Lutas TVC, Lutas TVC ní YouTube. Bákan náà àti wà lórí TikTok, ẹ máa rí àwọn kan báyìí wò. Ẹ ṣe iná ní tánwó yín o. Gbogbo tẹ́ fi ra dátà, àbùrí tó lókun, àbùrí tó lọ́sà, àpò yín ò ní gbẹ fó, kò ní gbẹ fàlàáfíà o, àtẹ̀mí gígùn bẹ́ẹ̀ ló ṣe máa rí àṣẹ. Àbísù Ayélogún oníbàtà, bó ṣe ń wo Ọ̀yádolú lókè bẹ́ẹ̀ ló ń mirí. Orírin tẹ́rẹ́ lọ́yádolú sì wà o. Àwọn ọ̀pára kan ló tún fẹ́ dá báyìí. Àrà ńlá leléyìí, ariwo ta ṣẹ́rí tí Ọ̀yádolú dà lórí irin tẹ́rẹ́ tó wà yìí. Ọ̀yádolú di bàbá kérésì. Ọya la máa pè ní eégún kérésì. Ṣé mọ̀ pa àsìkò Christmas la wà yìí? Lórí irin yìí ni Ọ̀yádolú ti di Father Christmas. Ọya eégún kérésì. Ọ̀yá ni ó yá, ẹ̀kẹ́ níkù, ẹ̀kẹ́ níkù, ẹ jẹ́ kán rí idán tí mo pa, ẹ jẹ́ kán rí ohun tí mo dà. Àbí? Ẹ̀kẹ́ ní kò ní bẹ́ẹ̀. Ọ̀yà ló sọ bẹ́ẹ̀, ó ní ẹ jẹ́ kán rí idán tí mo pa, ẹ jẹ́ kán rí ohun tí mo dà. Ọ̀yádolú kẹ́bùn wá látọ̀run o. Súwìtì òun lẹ rí tí Ọ̀yádolú tó ti ń há yìí.
Eégún kérésì. Ṣe rí i pé àrà ńlá leléyìí, àrà mérìírí, àrà tí ò kí ń tán lé alára, òun ni Ọya Ológùdù yìí. Ọya ló ń jó lórí òkè yìí, lórí irin tẹ́ẹ́rẹ́. Àrà mérìírí leléyìí. Ọya ló ti bọ́lẹ̀ yìí látòrí irin tẹ́rẹ́ tó gùn tó ti dára oríṣiríṣi, ó yíṣọ lóríṣiríṣi lórí ẹ̀. Bákan náà ó di Father Christmas lórí ẹ̀, ó há ẹ̀bùn lóríṣiríṣi. Ó ti bọ́lẹ̀, ó wà níwájú kábíyèsí Ológùdù. Bàbá ń fún lówó pé kúṣẹ́ ẹ̀, eégún ni ẹ́, eégún tó tó mú yangàn làwọn mú wá sóde, inú wọn dùn. Bákan náà bàbá Gbẹngbẹlẹ Kúdàbí Òwú, àwọn náà fún lówó. Gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn àwọn lóyè, ọkùnrin àti obìnrin, gbogbo wọn ló háwó fún Ọ̀yádolú. Ní báyìí Ọ̀yádolú tún ti dédìí ọparun o. Ìdí ọparun ló wà báyìí, ó ti ń pọ́n ọparun náà lọ sókè níbi tí wọ́n ti kó aṣọ agbádá lórí ìrànràn sórí ọparun náà. Ẹ jẹ́ ká tún wo eré tó fẹ́ ṣe ń bí o. Ọ̀yádolú lẹ rí tí ó ti gun ọparun ìdókè yìí. Ṣe rí i pé àrà ńlá ó pọ̀ ní ọwọ́ Ọ̀yádolú. Àwọn eré bí òkè bí òkè. Àrà ńlá ni gbogbo eléyìí tí Ọ̀yádolú ń dá yìí.
Ojú yóò ríran. Ojú yóò rí. Láfẹ́ lẹ́ ń wò.
Ọ̀yádolú lẹ̀ ń wò lórí ọparun yìí. Ah! Àrà ńlá leléyìí lẹ́yìn tí Ọ̀yádolú tó ti dára oríṣiríṣi lórí irin tí ń rín, orí ọparun ló wà yìí. Lára àwọn aṣọ tí wọ́n tò tó wà lórí ọparun, òun ni Ọ̀yádolú ti ń gbé yìí. Ó ti gbé torí ẹ̀, ó ti gbé jù sílẹ̀, ó ti gbé míì. Ah! Ọ̀yá tún ti sọ aṣọ torí ẹ̀ lẹ̀, ó tún ti gbé míì. Ẹ wo àrà tí Ọya fi ń yí aṣọ lórí ọparun. Tó bá yí sójú, á tún yí sẹ́sọ̀. Ó ti di aláǹtakùn. Tó bá finú ta, á fẹ̀yìn ta. Ṣẹ́ rí bó ṣe ń lọ? Àrọ̀ ní tán lé alára. Ọya Ológùdù yìí, eré eré ló ń ṣe. Àrà gidi ló ń dá yìí. Ọ̀yádolú di alábala lórí òkè, lórí ọparun. Ọ̀yádolú ti di alábala báyìí. Ọ̀yádolú, káàbọ̀, kú oríire, kú àjàyè, kú ewu. Eré tí Ọ̀yádolú ṣe yìí, eré má lè gbàgbé ni. Ó ṣeré lórí irin tínrín, ó yíṣọ lóríṣiríṣi lórí ẹ̀, ó di Father Christmas lórí ẹ̀. Bákan náà ó bọ́lẹ̀, ó tún wá gun orí ọparun lẹ́yìn aṣọ lóníranran, ó padà di alábala. Ọ̀yádolú, kú ewu, ewu náà kì í pàwòdì, àwòdì ó kú ewu. Kábíyèsí Ológùdù, ẹ kú ewu o. Ewu náà kì í pàwòdì, àwòdì ó kú ewu. Ọ̀yádolú ló ti bọ́lẹ̀ yìí, káàbọ̀. Ó ti bọ́lẹ̀, ó wá foríbalẹ̀ fún kábíyèsí Ológùdù. Bákan ló foríbalẹ̀ fún bàbá Gbẹngbẹlẹ́kú Dábí Òwú. Owó ni wọ́n ti ń fún yìí. Gbogbo àwọn àgbààgbà ń kalẹ̀ náà fún Ọya lówó fún iṣẹ́ takuntakun tó ṣe.
Idán ti bẹ̀rẹ̀ sí jáde báyìí, sọ́jà idán jagunjagun. Jagunjagun wọ̀lú, ẹ farabalẹ̀, ẹ ti lọ látèṣí, èwo lẹ mú bọ̀? Àmì tí Ọ̀yádolú dà, òun lẹ́rí tó ń gbẹ́nu sókè yìí. Ó ń gbọ́wọ́, ń gbẹ́sẹ̀, ṣẹ́ ti rí. Lẹ́yìn náà ó tún di ẹkùn. Idán pọ̀ níbi eré Ọ̀yádolú eégún kérésì yìí. Gbàgbé Olúkòso Arẹ̀kújayé, àràkàtà yẹ́rìyẹ́rì, iná là ń dá láyé. Èéfín iná là ń dá láyé, iná ń bẹ lọ́dọ̀ ọba Kòso tó ń jóni bíi rẹ́rẹ́. Olúkòso Aládó, àròkúta, àròkúta láyé mọ̀ṣùká, Olúkòso Aládó. Olúkòso ni àwọn ìyá àgbọ̀jẹ̀ ni wọ́n ń kọrin fún báyìí. Ṣàngó Arẹ̀kújayé, àràkàtà yẹ́rìyẹ́rì.
Bí a ṣe ń wo Olúkòso níta, bẹ́ẹ̀ la rí erin. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Bá a bá rírin, ká sọ pé a rírin. Erin ni Ọ̀yádolú tún dà báyìí. Idán erin yìí sì máa dára níbi eré tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ yà lọ́nà, erin ń bọ̀. Idán mẹkáníìkì ó ń ṣe jẹnẹrétọ̀, òun lẹ̀ ń wò yìí tó ń fa jẹnẹrétọ̀. Ó ní kò sépo nú ẹ̀, owó epo ló fẹ́ gbà lọ́wọ́ kábíyèsí yìí. Owó epo ni wọ́n ń dá fún yìí.